Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ètò gorí afẹ́fẹ́. Ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, ẹ jẹ́ farabalẹ̀ o, ká tún jọ fi kọ́gbọ́n. Atọ́kùn ètò ń
Wàhálà kérò ọ̀nà ẹ̀kú ìjọ méjì ìjọ mẹ́ta là á kẹta bá ti rí tipẹ́ o. Mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun, mo kí yín sí orígun mẹ́rin tí wọ́n kí ní ńlẹ̀ kóòtù òjìrì bí. Àkú fọmọnìyàn ṣe àkú kó lè dáa tá a ti ń bá bọ̀ látìgbà àtìlẹ́ òní ti mọ́. Èrè báyìí lobìnrin jẹ lábọ̀ ọjà, gbogbo àdáwọ́lé kálukú wa náà láàrin èrè rẹpẹtẹ. Ẹ bá ń sàmí kẹsì gbẹ́tọ̀ àmì mi. Ẹ ti mọ̀ wípé bẹ́ẹ̀ bá ti rí mi lórí ìkànnì Kelix TV, ẹ̀yẹ méjì kì í jà sáà. Ètò yín ètò wa òun náà ni mo gbé dé. Eléyìí tẹ́ ẹ mọ̀ sí Ibi Ayé Dé Dúró. Ibi Ayé Dé Dúró lètò. Ayé ń rebi àná, òòrùn rebi àtiwọ̀. Èyí tó dífá fún gbogbo wa wípé èyí tá a bá fẹ́ ṣe àfi ká ṣe lójú ọjọ́ o. Tá a bá sì ń ṣe ká máa kíyèsára. Torí àná la fi pè tí òní, òní báyìí la fi pè tí ọ̀la. Àmọ́ ṣáájú ohun gbogbo, Akíntáyọ̀ Yusuf lèmi jẹ́, àpèlé báyìí ni wọ́n ń pè ní Kéǹgbé ọ̀rọ̀. Gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko lódò lẹ́yìn odi, kí n mú wá lórí ètò Ibi Ayé Dé Dúró fún tòní. Àti wípé ẹ̀gbọ́n náà, àkíyèsí pàtàkì wo ìní mo fẹ́ pè yín sí, torí pé yóò bá a sí mi, yóò bá a sí wọ, kì í mọ̀ ẹ́ jẹ́ ká bùyọ̀ ọmọ nìkejì ẹni. Àmọ́ kò tá a bá lẹ̀ lọ́jà, bọ́ bá pẹ́ títí a máa bára lé ẹni o. Ibo lẹ̀kọ́ dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Ipò wo lẹ̀yin rò pé ẹ̀kọ́ kíkọ́ táwọn onígẹ̀ẹ́sì ń pè ní education, ibo lẹ̀yin mọ̀ wípé ó dé dúró lákòókò yìí? Ni mo fi wípé Yorùbá bọ̀, wọ́n ní ìsíwò ìkòròwò ìta bá dìjọ wò gígùn báyìí ní màá gùn. Ibi ayé dé dúró, ó fọwọ́ ba ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì lágbára púpọ̀. Ọ̀gẹ̀dẹ̀ tí bá ti ń sọ àgbààgbà, tó bá di pé ó yí padà, ó bẹ̀rẹ̀ sí so páláǹtà, ẹ jẹ́ mọ̀ wípé ó ti di dandan kí tẹrú tọmọ kó kè sára. Àmọ́ tó bá mú odidi ọba àlú tó bá gbẹ́lù kọ́rùn, ẹ ti mọ̀ wípé àtìjòyè àtọmọ àlú àtọmọdé àtàgbà àjòwọ̀gbẹ́ báyìí ni wọ́n ò jò. Ó ṣe mí púpọ̀, ó sì ṣe ní láàánú lórí ètò ẹ̀kọ́ níbi tó dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, gẹ́ni yáfíjí ìròyìn ò táfojúbà. Bí àwọn ọmọ yìí ọ̀bá kọrin orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu, ọ̀pọ̀ ìtàwọn èèyàn máa sọ nà láì nà láì nà láì wọ́n máa wí, wọn ò ní mọ̀ wípé nà true ni. Àmọ́ mo nígbàgbọ́ wípé kò sí ń tó bàjẹ́ tàtúnṣe ò lè dé bá o. Béèyàn bá ti mọ tí ń ṣe lójú ọjọ́, kò sí ń tó bàjẹ́ tàtúnṣe kò lè dé bá. Àwa ní ká mọ tá a bá ń ṣe. Ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ń kọ mí lóminú, torí pé ìgbà tẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ láyé Western Region, àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ ń gbà náà tí wọn ò tí ì kú tán, tí wọ́n sì ń bẹ láyé lọ́jọ́ ti tòní. Mọ̀mọ́ wípé nù wọn ò lè dùn nípò tí ẹ̀kọ́ wà. Bẹ́ẹ̀ ìgbà táyé tún dayé ọ̀làjú, àtọ́mẹ́kẹ́ àtàgbà, ẹ̀jẹ̀ mọ̀ wípé tá a máa ń sọ lẹ́nu ni wípé àwọn ọ̀dọ́ ìwòyí, àwọn èwe ìwòyí, àwọn lògo orílẹ̀-èdè lẹ́yìn wọ́ọ̀la. Bàbá wa jẹ́ pé àwọn ọmọ tá à ń bí lákòókò yìí, tí wọ́n jẹ́ èwe wa lákòókò yìí, ń bá ní ògo orílẹ̀-èdè yìí lẹ́yìn wọ́ọ̀la. Ẹ̀yin náà ẹ bá ń fojú wò ó, ẹ̀já àjọ wò ó, àwọn ọmọléèwé rè ó, òjò lọ́rọ̀, bójú ọ̀rọ̀ bójú ọ̀rọ̀.
Yàrá akẹ́kọ̀ọ́ kàwé wọn gan ò tiẹ̀ sí nígbà gbogbo ẹ̀ ti di bó ṣe lóhùn ọ́ dà. Ayédáyé ọ̀làjú, ojú egbò wá di ní tá a fi ń tẹ̀lẹ̀ tí ọ̀yá kíyè sára. Ẹ bá ń wò ó bó ṣe lọ sẹ́yìn náà rí bí. Ṣé ẹ ti rí i? Torí etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. Ibi a bá sì roko tì sí ilà àfàbọ̀ sí. Bẹ́yìn ọba parọ́, á ní ẹlẹ́rìí ìhun bẹ lọ́run. Báwọn ọmọ yìí ṣe ń di pé wọ́n ń tò lọ́nú yàrá ìkẹ́kọ̀ọ́ kàwé wọn. Ẹ̀yin náà rí báyìí bí ẹ sì rí bí ẹ ṣe dúró ní omi tí ẹ ń kọrin orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ẹ̀ka tí mo fẹ́ yé kó yé wa lórí ètò ibi táyédé dúró ni wípé ipò tẹ́tù ẹ̀kọ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, ṣàtúnṣe sì lè dé bá. Kílẹ̀ wí? Àní ṣàtúnṣe tó sì lè dé bá àbí ò ṣàtúnṣe mọ́? Bátúnṣe ọba wa dé bá ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, èmi ọ̀sán pọ́làjú ọ̀dá o, torí pé àṣà ló bí ẹ̀sìn, ẹ̀sìn ló bí ọ̀làjú. Ọ̀làjú dàgbà tán, ó lóun ó lu ẹ̀sìn yá àwọn pa só ṣeéṣe. Bí àyípadà rere ọba bá ètò ẹ̀kọ́, ẹ jẹ́ mọ̀ wípé ó ti kúrò lọ́rọ̀ ìjọba nìkan. Bí àyípadà rere ọba bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti kúrò lọ́rọ̀ ìjọba nìkan o, torí ìsíwèé ìkòròwò ìtabádìjọ wò gígónégún ó ti wà lọ́wọ́ gbogbo wa. Ìlà wa fi ń sọ fún wa lójú mọ́ọ̀máwòrán tẹ̀ tí láǹfààní láti máa gbọ́ mi yìí, Klinks TV, wípé ìwọ náà jẹ́ sapá tiẹ̀ lórí ètò ẹ̀kọ́, torí pé orílẹ̀-èdè tí ọ̀bá ní parun, wọ́n mójútó tí ẹ̀kọ́ ni ọmọ ọmọ akọ yóò máa kà, yóò sì máa sọ lẹ́nu. Bàbá wa ní nǹkan ọ̀làjú, nǹkan ọ̀làjú la bá ń gbájúmọ́ ọ̀dà, ṣùgbọ́n bẹ́tù ẹ̀kọ́ bí kùdìẹ̀kudiẹ rẹ̀ báyìí kùdìẹ̀, ọ̀làjú kankan ò sí o. Bí gbèyàn bá ń yín àgbàdo sẹ́yìn ìgbani lọ́jọ́ ń wípé àfi kí wà àtẹ̀mí kájọ kíyèsára. Ibi ayédè dúró rèé. Ẹ wò ó, a máa wu ni ká jẹrẹ pẹ́ lẹ́nu lọ́pọ̀ ọ̀gbà, ṣùgbọ́n tánà ọ̀nà ọ̀fun náà ni kì í jẹ́. Bí àtiwọ́ àtẹ̀mí bá kíyèsára, ètò ẹ̀kọ́ á padà dá lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò sì wù ní jọjọ. Ẹ má gbàgbé pé mi máa ń pè yín sọ́pọ̀lọpọ̀ àkíyèsí. Bí n bá fẹ́ parí ètò, màá ní àyè ń bẹ fún yín láti wá polówó ọjà yín lórí ètò mi Ibi Ayé Dé Dúró. Kí ni ẹ̀yin ń ṣe lọ́dọ̀ tiyín? Àyípadà rere wo ló dé bá gbègbè ibi tẹ̀yìn wà? Ẹ̀já yóò mọ̀, ẹ̀já yóò gbọ́. Owó pọ́ọ́kú sí ni, àbẹ́ ẹ fẹ́ sin ọmọ lọ́lé ọkọ ni, ẹ fẹ́ sè sílé, ẹ fẹ́ sè sọmọ lórúkọ, ẹ fẹ́ sòkú àgbà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ owó pọ́ọ́kú náà lọ́ bá dé. Bẹ́ẹ̀ bá ti pè sórí àwọn nọ́mbà wa, ọ̀kan nínú àwọn èyí tẹ́ ẹ rí ti ń lọ lójú mọ́ yín yìí, ẹ rí wípé gbogbo rẹ̀ pátá ìrọ̀rùn ló bá dé o. Àmọ́ títí ọjọ́ 8 táàtìjọ́ láǹfààní láti jọ pàdé lórí ètò Ìgbà Ayé Dé Dúró, èmi á máa sọ wípé àtòfò àtòsì kọ́mọ gbénú gbẹ́sọ̀hún, ire wo orí ọmọ òní kọ́mọ wa wá. Akíntáyọ̀ Yusuf lèmi jẹ́, àpèlé báyìí ni wọ́n ń pè ní kéǹgbé ọ̀rọ̀ alórí ọ̀rọ̀ lórí afẹ́fẹ́, corporate presenter afọ̀rọ̀jọ́mọláyà bí àkọ́rọ̀ òjò àfijù pèdèpèdè tí báwẹ̀ kan dábàtà. Ó dàbọ̀ láti Èdùmàrè.
Oyè ibi ayédè dúró, ibi ayédè dúró, ètò gorí afẹ́fẹ́. Ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayédè dúró, ẹ jẹ́ farabalẹ̀ o, ká tún jọ fi kọ́gbọ́n.